Alákòóso àgbà ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyẹn ìjọ The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó máa ti sọ̀rọ̀. Ó ti padà tú àṣírí lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kàn án wípé ó ń ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Tí Pásítọ̀ Adébóyè tó ètò ti sọ ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ kan sí méjì sẹ́yìn ìní ìròyìn kan jáde nígbà tí lẹ́tà tí Pásítọ̀ Adébóyè tó kọ sí gbogbo àwọn pásítọ̀ ìjọ Rìdíìmù tí ó lu síta, níbi tó ti jẹ́ kó di mímọ̀ pé kí gbogbo àwọn ọmọ ìjọ Rìdíìmù kí wọ́n darapọ̀ mọ́ ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3 tí àjọ àwọn ìjọ ẹlẹ́mìí mímọ́, ìyẹn Pentecostal Fellowship of Nigeria, PFN, tí wọ́n gbé kalẹ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kí àyípadà lè dé. Tó sì jẹ́ pé Pásítọ̀ Adébóyè ó sọ fún gbogbo àwọn ọmọ ìjọ yìí pé bí wọ́n bá ti parí àdúrà àti ààwẹ̀ náà, ó bá fi di ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 24th of May 2026 èyí tó kọjá, wọ́n ní kí gbogbo ọmọ ìjọ Rìdíìmù kí ó jáde tó bá ti parí ìsìn wọn, kí wọ́n ṣe ìwọ́de tako ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí ó dọjọ́ náà, kò sẹ́ni tó rí ọmọ ìjọ Rìdíìmù kankan tó ṣe ìwọ́de. Eléyìí sì ni ó jẹ́ kí àwọn kan jáde tí wọ́n jẹ́ ọmọ ìjọ Rìdíìmù tí wọ́n ní Pásítọ̀ Adébóyè ń ló padà ní ká má ṣe ìwọ́de náà mọ́, nítorí pé ìyàwó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, jẹ́ ọmọ ìjọ àti pásítọ̀ nínú ìjọ àwọn. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti èpè ńláńlá làwọn kan fi ránṣẹ́ sí Pásítọ̀ Adébóyè wípé ṣé bó ṣe ṣe láyé ìjọba tó kọjá rèé. Wọ́n ní láyé Ọ̀mọ̀wé Goodluck Jonathan, Pásítọ̀ Adébóyè àti ìjọ Rìdíìmù wọ́n ṣiṣẹ́ tako bàbá náà. Wọ́n ní láyé Buhari náà, wọ́n tún sọ̀rọ̀ tako bí ìjínigbé àti ìfẹ̀míṣòfò bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ì jẹ́ pé lórí ẹ̀rọ ayélujára àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa bàbá ẹni ọdún 84 yìí kì í ṣe ọ̀rọ̀ tí ó dára rárá àti rárá. Ṣá ọlọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí ìní ìjọ Rìdíìmù ni wọ́n fi àtẹ̀jáde síta níbi tí wọ́n ti jẹ́ kó di mọ̀ pé Pásítọ̀ Adébóyè kì í ṣe alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC tàbí ẹgbẹ́ òṣèlú kankan o. Wọn ló ti pẹ́ tí bàbá náà tó ti máa ń sọ fún gbogbo àwọn ọmọ àjọ ẹ̀ wípé kí wọ́n gba káàdì ìdìbò wọn kán sì lọ dìbò fún ẹgbẹ́ òṣèlú àtẹni tó bá wù wọ́n. Wọn ní báwo wá làwọn èèyàn yóò ṣe máa sọ pé alátìlẹyìn APC tàbí Tinubu ìní Pásítọ̀ Adébóyè. Wọ́n ní lórí ìwọ́de ìjọ Rìdíìmù ta ló fagilé, wọ́n ní kò sígbà kan tí Pásítọ̀ Adébóyè ní káwọn ọmọ àjọ ṣe ìwọ́de o. Ó ní iṣẹ́ tí àjọ PFN rán sóun ní lòun jẹ́ fáwọn ọmọ àjọ, òun ò sọ pé káwọn ọmọ àjọ òun kí wọ́n ṣe ìwọ́de. Bẹ́ẹ̀ ni Pásítọ̀ Adébóyè ní ẹ̀sùn tó fi ń kún òun wípé òun máa ń dákẹ́ lórí ohun tó bá ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó lóun kì í dákẹ́ òkan lọ gbogbo ọ̀rọ̀ òun, gbogbo ìgbà lòun máa ń sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ló tó ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí ò bá gbóòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí òun ṣe ti sọ látọ̀dún tó kọjá, kó pàṣẹ fún gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò service chief pé òun fún wọn lóṣù 3 gbáko láti fi wá ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀rọ̀ ìfẹ̀míṣòfò àti àjínigbé kan, pa gbogbo wọn pátápátá, kó sì tún pa àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wọn. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, láàrin oṣù 3 òun yóò gba iṣẹ́ lọ́wọ́ wọn, tó sì ní yóò rí wípé ọ̀nà àbáyọ yóò dé sí ìṣòro ètò ààbò náà ní kíákíá.